Mo bọ́ actually, because lọ́wọ́lọ́wọ́ báyìí, movie location tí mo wà máa ṣe tán bẹ̀ ní bóyá bíi ọ̀la sí ọ̀túnla. Ẹ jọ̀ọ́, presently I do not really have any money láti sọ pé bóyá mo fẹ́ gba ilé mi báyìí. Mi ní parọ́ fún yín. So ẹni tó bá lè ṣèrànlọ́wọ́ ní iye kan àbí míì tí mo tiẹ̀ fi lè get apartment mi, because this is sudden, honestly, because lọ́wọ́lọ́wọ́ báyìí mi ò ní lọ́kàn láti, mi ní plan láti kúrò ń bẹ̀ yẹn for now, but ìgbà tí nǹkan ti wá rí bó ṣe rí yìí. And again, for the records, Aládò, ìwọ nìkan ló mọlé mi o, ìwọ nìkan ló mọlé mi. And lẹ́ẹ̀kan sí.
Bàbá Aládò, ẹ̀wò lẹgbẹ́ sẹ́yìn yìí? Irọ́ o. Ah, Oríyọmí ni o, Oríyọmí ló lè.
Ẹ̀gbọ́n, à ń sọ fún yín pé màá yè séèyàn gidi sẹ́fẹ́ jẹ́ fi gbogbo ẹnu sọ nǹkan tẹ́gbọ́n yẹn ṣe fún mi láì dáa ni. Mo léèyàn tí mi mọ́lé Mo léèyàn tí mi mọ́lé ńgbà tí ìyàwó mi wà ní oyún, ọjọ́ 5 mo lò láti mọ̀lé torí pé mo béèrè
Máa wo lẹ sọ. Ẹ̀sẹ̀yìn lẹ̀ ìkàlẹ̀ ẹ̀kọ́ lọ sẹ́wọ̀n ni. Ah, àwọn èèyàn bí lọ́dún ti lọ.
Ok, Ẹlẹ́wọ̀n lẹ fẹ́ dìbò fún, alábòsí ni yín, ẹ̀gbọ́n.
Ṣe ẹ lọ ṣe ẹ lówó tó bí lọ́dún ní bí lọ́dún ti wà kújé.
Ẹ̀gbọ́n yìí, Alábòsí ni yín, alábòsí ni yín. Ẹ fẹ́ ti àwọn ọmọ Ọ̀yọ́ State sínú
Ẹ̀rí kan ń pa mí torí ìwọ̀ kan tí mo lè sọ. Àwíwíwíwí, àwíwí, àfọ̀fọ̀fọ̀, agbénulẹ̀, àtúnfẹnuwí, àpótí alákàrà ṣàwíráwí. Olórin kan ní àwíwíwí ẹlẹ́ ò gbọ́, àfọ̀fọ̀fọ̀ ẹlẹ́ ò gbà, àtúngbèlúlẹ̀ àtúnfẹnuwí, àìpé kọ́mọdé má máa dẹ́tẹ̀ tó bá ti lè dánú igbó gbé. Òbésèré ó ní ọ̀pẹ́ kọ́mọdé má máa dẹ́tẹ̀, ẹ jẹ́ kó lọ dẹ́tẹ̀ tó bá ti lè dánú igbó gbé. Funny Thinker ti dénú igbó báyìí, ó kú kó máa dágbé. Ẹ gbọ́ ẹ̀yẹn lára wa, ẹ jẹ́ kémi náà lo ọ̀rọ̀ tí Funny Thinker máa ń sọ wọlé. Mo kí ẹ̀yà lára wa, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Torí ẹ̀rín ló ń pa mí, ẹ̀rín tó wá ń pa mí yẹn, mo bá sunkún sínú ni. Tọmọdé bá jí ní jíǹde ayé ẹ̀ tó sọ pé orí ẹyẹlé lòun máa fi fọ́kọ mu, ó pọ́sibú o kórí ẹyẹlé yẹn má jẹ́ kó dàgbà. Bọ́mọdé bá jíǹde ayé ẹ̀ tó sọ pé orí ẹyẹlé lòun ó máa fi fọ́kọ mu, ó ṣeé ṣe kórí ẹyẹlé yẹn má jẹ́ ó dàgbà. Ó ṣeé ṣe kó má dépò àgbà yẹn. Gbogbo ọmọdé tó bá jẹ́ pé àgbà arúgbó ló fi ń tayín, àwọn tó tó bí lọ́mọ ló ń fi tayín nítorí pé ó ń wá ipò, ó ń wá fíìmù, irú ọmọdé bẹ́ẹ̀ gbà míì ó lè má jùbí tó wà lọ, ó lè má dépò àgbà. Wálé owó kan pa tó lóun wálé aburú má kú. Orúkọ ọmọ a máa ru ọmọ ń gbà míì, wọ́n sọ ọmọ ní owó kọpá. Aláwìyé lèmi jẹ́, mo sì ń wí oyé yín yẹni kórúkọ tèmi rò mí. Owó kanpá ni wọ́n jẹ́ ìdílé tiwọn. Ó sàsọ pé dandan àfi kówó kanpá fóun, àfi kóun wówó dandan ibi tówó bá ti lè wọlé. Àwọn tó wá ń ṣàánú ẹ̀ tí wọ́n fún lówó yẹn, ó wá sọ wọ́n di igi ìtayín tí ń fi wọ́n tayín kiri. Ẹ bá ń pe Oríyọmí Hamzat, ọmọ oyè ẹni gbogbo ayé ń bínú, tá a pè tó pèrò ká sọwọ́ ẹ̀dílẹ̀ tó jẹ́ pípele ló tó ń pele sí. Ẹ bá ń pè kóun náà wá gbọ́, kó gbé àga kó wá jókòó. Èmi ò mọ̀ pé kò ní pẹ́ rárá, Ọlọ́run mọ̀ pé kò ní pẹ́. Èmi rò pé ó sì máa tó bí ọdún 10 kéèsì tó dé fún Wálé owó kan pa tó lóun wálé Funny Thinker, Wálé àbúrú mákù. Mi ò mọ̀ pé kò ní pẹ́ rárá. Bẹ́ẹ̀ náà ni bàbá Aládò, ẹ bá ń pòun náà, kóun náà máa bọ̀, kó pàpò tí kò jókòó, tọ́lá àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ní ọ̀rọ̀ lónìí. Ṣàdédé ni mo wà ní káà mi níbi tí mo gún wá sí. Ṣé mo ti kẹ́yìn èèyàn bí ìbá tí kì í yẹn? Káàárọ̀, ẹ̀ka àṣẹ, kúrọ̀ lẹ̀ kalẹ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ọ̀rọ̀ tó ń lọ lè tó tẹ̀ ń wò yìí, ó ti ń ká mi láàsí ni, tòró láti àná ló ti ń gbé mi nínú.
Bí ìgbà téèbí ìbá máa gbé èèyàn téèyàn fẹ́ bí, mo fẹ́ bí ọ̀rọ̀ yẹn jáde, ó ń ká mi lára gan. Bẹ́ẹ̀ ìbáṣẹ̀ dé kàn nìyí, Bàbá Gbàgede Ìmọ̀ náà pè mí, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Ìkànnì tẹ́ wà yìí, BGI TV lórí YouTube, à ń jẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí Facebook. Mo láyọ̀ lónìí láti sọ fẹ́yìn olólùfẹ́ mi lórí Facebook pé Facebook fún mi ní verification lónìí. Láti jọ́ mo ti ń bá bọ̀, Facebook verify channel wa. Mo kàn déédéé rí tó send message ọ̀hún sí mi, "You have been selected." Wọ́n dẹ̀ sọ gbogbo ohun tí màá ṣe àti ṣe kan. Bẹ́ẹ̀ bá rí blue mark lára channel wa lọ́la lórí Facebook, lórí page wa, ẹ bá ń dúpẹ́ fọlọ́run àti ṣe gbogbo tó yẹ ká ṣe. Now, mo dúpẹ́ púpọ̀ o lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi lórí Facebook, gbogbo ẹ̀yin tẹ́ ti follow wa so far, kudos fún yín, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ ti follow wa, ẹ join train, ó yá, ẹ jẹ́ àjọ nìṣó. Mi ǹdẹ̀ tí ní followers o, 90,000 plus, bóyá 96,000 àbí 95,000, ó yà mí lẹ́nu. Wọ́n dẹ̀ ti verify wa, àtùpà àwọn tó wọ 1 million plus náà máa ń verify tí mo mọ̀. Àfàwọn tó ń fowó rà, àwọn òfin kọ́bọ̀ rà ó, wọ́n send ẹ̀ sí mi ni. Mo dúpẹ́ púpọ̀ lórí ẹ̀yin lọ́wọ́ ẹ̀yin tẹ́ wà Facebook. Ẹ̀yin tẹ́ ti follow wa, ẹ follow wa. Ẹ má wo ohun tí mò ń sọ, mi ò mọ̀rọ̀ sọ jágajàga tí mo mọ̀ sọ náà mò ń sọ yìí. Ẹ̀yin tẹ́ wá wà lórí YouTube tẹ́ ti follow wa, ẹ̀yin náà subscribe. Ọ̀fẹ́ ní subscription wa, free of charge, wọ́n gba kọ́bọ̀ lọ́wọ́ yín. A wà lórí TikTok. Èmi ò kàn serious lórí TikTok torí kí níyẹn ò yé mi púpọ̀, bẹ́ẹ̀ tí mo fẹ́ bẹ̀rẹ̀ náà láìpẹ́ ìyá máa tó bẹ̀rẹ̀. À ń jẹ́ BGI TV lórí TikTok tí n bá ṣì ó dà pé BGI TV là ń jẹ́ ń bẹ̀, mi mọ̀ bóyá Gbàgede Ìmọ̀dẹ̀ là ń jẹ́. Ó dà pé BGI TV là ń jẹ́ lórí TikTok, à ń jẹ́ BGI TV lórí YouTube, tàbí kẹ́ search fún Bàbá Gbàgede Ìmọ̀. Now, mi ì fẹ́ gbà á lásìkò tó pọ̀. Ṣàdédé ni mo wà ní káà mi lánàá, ibi tí mo ká góńgó, ibi táwọn ará máa ń ká sí, ọlọ́mọdé ká góńgó, máa ń ká sórí iṣẹ́ àkànbẹ̀ tí máa wòye ni mo rí tí fídíò náà tó pumping tọ̀hún fi ẹ̀rín, emoji ẹ̀rín ló fi gbé fídíò náà wọlé sí mi lórí WhatsApp. Nígbà mo ti rí ẹ̀rín, mo rò pé nǹkan bóyá àwọn ní comedy kan bá dẹ̀ tẹ́ o. Ẹ pé ta mo rí? Mo bá rí Wálé Owó kan pa tó lóun Wálé àbúrú má kù. Fídíò yìí ni mo rí o, ó yà mí lẹ́nu parí. Mo sì máa ní kán play ẹ̀ full, mi ìfẹ́ gba time yìí ni mo ṣe ní kán kàn play díẹ̀. Nígbà máa wá wò kí n tiẹ̀ tó gbọ́n tó wí rárá, àkọlé tó kọ, caption tó kọ sókè, tó fi account number sí, kíní yẹn kọ́kọ́ catch mi ná pé why, àkọlé báwo, account ta lélẹ̀? My thought was that bóyá ó fẹ́ ṣàánú ẹnìkan, bí àwọn tó máa fẹ́ ṣàánú fún táwa máa ń gbé wá yẹn. Mo rò pé mo ní bóyá aláàánú kan ti lọ bá pé kó ṣàánú òun. Àdẹ bí mo ṣe máa gbọ́ ni mo rí pé òun gangan ló nídìí àánú. Kí ló ṣẹlẹ̀? Ó kọ́kọ́ sọ̀rọ̀ kan bẹ̀ tí mo fẹ́ yànnàná, torí kò ń pe Sunday ní Sunday Igboho mọ́ báyìí. Ní tó dẹ̀ ń pè ní Monday Igbóọrà ló ń pe Sunday Igboho báyìí lẹ́nu tiẹ̀. Lọ́mọ tó fẹ́ ràrìn rà, lọ́mọ tí ò fẹ́ jẹ́ èèyàn láyé, tó ń rágbàlagbà fín. Monday Igbóọrà ló dẹ̀ pé Sunday Igboho báyìí. Ni mo rí tó ní Monday Igbóọrà kó àwọn tọ́ọ̀gì wá bá òun lé ẹ̀, káyé dáwó fóun, káwọn èèyàn dá owó fóun, fẹ́ gba lé mi. Mo kọ́kọ́ jókòó náà, mi nǹkan mọ́ tí mo lè sọ. Méjì ni ẹ̀rín pa mí pó ní kán dáwó fóun. Ẹlẹ́ẹ̀kejì ni irọ́ tó pa. Wálé Owó kan pa, bówó ṣe kan pa gbèsè ayé ẹ̀ ẹ́, pípààyàn ò kan pa ní gbèsè ayé Ìgbòho. Ìgbòho kọjá gbogbo nonsense tẹ́ ń fira lára yìí pátápátá ló kọjá ẹ̀. Ta ní ẹ mélòó lè ra ẹ téèrè máa sọ pé òun yọ̀ òun lẹ́nu? Ẹ ti rí ibi téèrè ti máa máa ké pé èèrà ò jẹ́ kí n ráyè kọjá o. Èèrà ló jẹ́ lọ́dọ̀ Sunday erin, èèrà pátápátá ló jẹ́ lọ́dọ̀ Sunday. Sunday ò wà ní rẹ́ni wá bá á wá jẹ́wọ́ ló máa máa lọ kanlẹ̀kùn géètì ẹ pé ẹ lọ gbé wá, ẹ lọ jáde síta.
Do you think Sunday Igboho can descend so low to that extent? It's too much more than that. Èmi ò tẹ́ mọ̀ pé Igboho ti dé sí Ìbàdàn padà. Mi ò tẹ́ mọ̀ pé ó ti wà round, because I saw him of recent ní UK. Òun àtàwọn Queen Nara tọ́jọ́ ya picture. Ọmọlọ́mọ bá yí ẹ̀ kiri, ó wá bó ṣe máa dá fúnlẹ̀ Yorùbá, ìwọ ń castigate ẹ̀ káàkiri. I pity you. N tí ò yẹ, jẹ́ kí n sọ fún ẹ, irọ́ of highest order tó fẹ́ máa fi lo life yẹn kò lè gbé ẹ anywhere. Kí ló dé tó jáde kó sọ fáwọn èèyàn? You are looking for cheap sympathy látọ̀dọ̀ àwọn èèyàn. Ó wò pé tó bá kàn jáde pé kán dáwó lé fún ẹ, àwọn èèyàn fi ẹsẹ̀ lẹ́yà. Ó yá, fi ti Ìgbòho síwájú ẹ. Monday gbọ́ra, ó ti ráwọn èèyàn wá. For what? Ìgbòho ráyè tiẹ̀ o. Ìgbòho will never descend so low láti ṣe bẹ́ẹ̀. Tíjọ́ kìíní àná ten cast ẹ̀ kiri, ọ̀rẹ́ ẹ̀ tó ń ta mọ́tò ló ń bá wípé láàrin èmi àti ẹ, tó bá káwọn ọmọ yẹn débi tí yín náà dẹ̀ ló ń ṣe. A gbọ́dọ̀ a padà gbọ́ gbogbo tó ṣẹlẹ̀. Òjò ẹ̀fà ní kí Ìgbòho bọ́sítà kó sọ kankan lé yín lórí, because kò mọ̀ pẹ́ ń sọ̀rọ̀, kò mọ̀ rárá pẹ́ ń sọ̀rọ̀. Àwa táwa gbọ́ yín, tó jẹ́ pàwà lórí social media làwa fẹ́ debunk ń tẹ́ sọ la fi sọ̀rọ̀. Ó yẹ kí everybody abandon yín, kí everybody ignore yín. Ìwọ àti bàbá bàbá aládùúkẹ́ máa ké kiri ni. Tó yẹ kí everybody ṣe nìyẹn. And damage control oríṣiríṣi ni bàbá aládùn ti ṣe lórí fídíò yẹn. He has begged and begged and begged Igboho. Igboho never said anything, torí pé nǹkan tẹ́ ṣe go beyond his imagination. Mo dẹ̀ mọ̀ pé a máa sọ lẹ́mìí ara ẹ̀ pé ó ti tán láàrin òun àti yín, but Ìgbòho kì í ṣe èèyàn rú ẹ̀. Kó tún rí yín nù nira lọ́la tó yọ yín bẹ̀. System tóun ní nìyẹn. Mo mọ̀ ọ́ dáadáa kó máa ṣe bẹ́ẹ̀. Tó bá tún rí yín nù problem lọ́la, á tún yọ yín ní èèyàn tó lọ dágbò sí. Mo dẹ̀ bẹ́ lọ́n kọ́ lọ́ fẹ́mi náà lérò character bẹ́ẹ̀. Kò sí tó kàn, kò lọ́rẹ̀ẹ́, kò lọ́ta. Ọ̀rẹ́ ló ní, kò lọ́ta. He doesn't care. Kò rí tí ẹ rò, kò tí ẹ gbọ́ kó sọ anything. Kódà lẹ́yìn Mr Wisdom tó dẹ́ lóhùn, wọ́n tó gbọ́kẹ́ lómi bẹ̀ sọ̀rọ̀, because he has no time for you. Ẹjọ́ tó wà níwájú Ọlọ́run ó tóbi ju ẹjọ́ ọlọ́pàá jádìyẹ gbé lọ. Ẹjọ́ tó wà níwájú Ọlọ́run tọ́lọ́ fẹ́ dá is more than gbogbo jágàjàgà tí wọ́n ń bá kiri yẹn. Ìgbòho ráyè nonsense tó ń sọ yẹn. Number one yẹn. Number two, bóyá òun rò pé gbogbo àwọn tó wà lórí social media, gbogbo wọn ní arìndìn, ìwọ ló gbọ́n. Ó rántí mọ́ that this is 2026, we are no more in 1926. Idea 1926 ló ń lò yẹn, tó kàn máa jáde, tó máa cook up story kan táwọn èèyàn dẹ̀ máa sáré dáwó fún ẹ. Idea 1926 nìyẹn. Àwa tá à ń gbó owó àánú fáwọn èèyàn, tá a fi ń ṣàwọn èèyàn láàánú, wá bí wá pé kí lójú wa ń rí. Àwọn tí wọ́n emulate, tó emulate wa wọn, tó fẹ́ máa ṣe bíi tiwọn yẹn, àwọn tí wà well connected, torí pé mo rí pé Sowore ló gbé síwájú tó fẹ́ máa emulate. Gbogbo characters ẹ, ìwà fibiṣólóore, ìwà láìmoore, afóre sínú ìṣe, gbogbo characters tó níyẹn, ìwà Sowore ni, àti irọ́ pípa lẹ́nu, irọ́ irọ́ oríṣiríṣi. Àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ ká ló ṣẹlẹ̀. Lọ tún gbọ́rọ́ tí Sowore pa lánàá, tó ní Tinubu ló sponsor Ìgbòho. Gbogbo 2020, 2021, gbogbo wàhálà Ìgbòho yẹn, Tinubu ló sponsor ẹ̀. Ní Tinubu tán fẹ́ ṣe rally l'Ékòó, tí wọ́n fohùn lẹ́pẹ́ Ìgbòho gbọ́dọ̀ dẹ́kọ̀ọ́, tán dẹ̀ gbé before that rally date. Wọ́n máa ṣe rally on the third, wọ́n dalé Ìgbòho rí on the first, wọ́n lọ invade ilé ẹ̀ on the first. Tinubu ló sponsor ẹ̀. Ọ̀gá ẹ̀ Sowore tó gbé síwájú lọ́wọ́ orú àbùkù tó kàn káàkiri lórí social media ń sìn. System tí wọ́n wá ń lò yẹn, lọ bí Sowore pé báwo ló ṣe ń bọ́rí. In tó ṣe yẹn kò yẹ kó o bọ́ sórí social media. Ilé tó wà tán ti lé ẹ yẹn, ó rántí bó ṣe gbà ní? Ó rántí pé Oríyọmí Hamzat ló fún ẹ ní 600,000 tó fi gbalé? Kí ló dé tó tún padà sọ́dọ̀ Oríyọmí kó lọ fún ẹ lówó mi? Ó ò lè lọ. Ó ti gbàgbé pé ó yẹ kó dé landlord, kò yẹ kó máa rent ilé kiri mọ́ báyìí, ó yẹ kó ti di landlord.
Oríyọmí fún ẹ nílẹ̀, ó dẹ̀ promise ẹ pé ilẹ̀ tó ń fún ẹ yẹn o, òun promise ẹ ní bóyá two bedrooms one bungalow ló fẹ́ kọ́ síbẹ̀, àbí three bedrooms bungalow ló fẹ́ kọ́ síbẹ̀ fún ẹ. Ó bá ti donílé lórí ń sìn, owó ilé ẹ méjì ni nínú kó jẹ́ jàgàjàgà tó ń ṣe yìí. Landlady ẹ tó ló nílé yẹn, ṣó o gbàgbé pé ó bá bímọ? Ó ní àwọn ọmọ tó wà online, tí wọ́n wà Y2K compliance, tí wọ́n wo social media front and back, tí wọ́n rí pé ah, tenant mummy wa kọ́ yìí ni. Rárá o, irú eléyìí ò yẹnu ilé wa, torí eléyìí láìpẹ́ láì jìnnà wọ́n lè wá kó kán, wọ́n lè wá bá kán dànù ilé wa rú, kán ba lé jẹ́ mọ́ wa lórí. Ó better ká lè dànù. That is why kan fi fún ẹ quit notice náà fi lé ẹ̀. Number one nìyẹn. Number two, nínú kó jẹ́ pé owó ilé ẹ ti expire, ó ò rí renew, ó ti jẹ̀yà yẹn lówó ilé títí títí, wọ́n ti wá lé ẹ dànù pé kò finú ilé lẹ̀. Oríyọmí fún ẹ 600,000 kó lọ fi gbalé. Oríyọmí fún ẹ ní 100,000 lóṣù nígbà tó gbà ẹ́ síṣẹ́. Oríyọmí fún ẹ nílẹ̀. Oríyọmí promise ẹ ní bungalow, bóyá two bedrooms or three bedrooms bungalow. Ó tún wá fún ẹ ní ₦2 million kó lọ fi equip ilé yẹn, kó dẹ̀ fi equip ara ẹ, kó lè ṣe é rí léèyàn, kó lè máa fi ṣe program lórí program òun. Ó mọ tó fi sán fóríyọmí. Ó mọ̀ pé tógun bá jẹ lọ, ọgbọ̀n máa jẹ bọ̀ ni. Ó wà rówó lè san mọ́, torí pé gbogbo àwọn tó yẹ kó ṣe ẹ́ láàánú ló ti kígi bọ̀ lójú. Gbogbo wọn ló ti hùwà mẹ́tẹ̀ẹ̀ta sí. Aláìmoore aforetú ní í ṣe àfibíṣó lóore. Ó ti kígi bọ̀ wọn lójú. Gbogbo wọn ló ti wọ́lẹ̀, gbogbo wọn ló ti sọdẹ ní àbùkù. Ó mọ̀ pé orí ju orí lọ ni. Ó mọ̀ nǹkan mẹ́ta ni mo fẹ́ bi ẹ́ léèrè. Ìbéèrè ẹ̀ kọ̀ọ̀kan ni mo ń bi ẹ́ yìí o. Ó yẹ kó o wá Oríyọmí lọ ní, kó o tún lọ bá a pé kó tún fún ẹ lówó mi. Ó lè lọ lóríyọmí mọ́, torí ó ti balẹ̀ jẹ́. Tó gbogbo àwọn tó encourage ẹ pé máa jó lọ mọ̀ owó ẹ̀ yẹn, ó rí kankan pè nú wọn. Ṣé bó wá sọ fún wa pé bàbá ẹ ṣòwò rẹ̀ àti ẹ̀gbọ́n ẹ fọ́ní ti very black dark man, gbogbo wọn ti wà lẹ́yìn ẹ. Kéré tó pé kankan nu wọn kan wá kówó wá kó lọ fi rent ilé? It's a matter of kó kàn tẹ fún ẹ lówó ṣòwò rẹ, ó yá, send owó sí mi. At least hòtẹ́ẹ̀lì tí yẹn ń sùn káàkiri bí ẹyẹ àti kiri ló ń pẹran jẹ ẹ̀mí kí ẹ̀mẹ̀ kì í sunlé àná tí yẹn ń bá kiri hòtẹ́ẹ̀lì 500,000 ló lóhùn sùn lójúmọ́. Kọ́bẹ̀sùn fapó rọrí, ìwọ ọmọ ní mọ́mọ́ jòkìpẹ́. Ìwọ ọmọ ní mọ́mọ́ jòkìpẹ́. Lẹ́yìn ọba lóhùn ní wèrè, òun ni kán rí bí òun ni kán rí lọ́hùn. Irú ẹni bẹ́ẹ̀ àti kiri ló ń pẹran jẹ ní. Irú wọn kì í ìlà yìí ló ní pa wọ́n. Ó mọ̀ ìwọ tó emulate Sowore, ó bí léèrè kí ló entails. Ìbéèrè tí mo tún fẹ́ bi ẹ́ ni pé, ṣé Ìgbòho nìkan ló sọ̀rọ̀ sí ni? Kí ló dé tó conclude pé Ìgbòho ló rànyàn sí ẹ? Ó mọ àwọn olóṣèlú tó ti ta sí yamayama. Final question ṣì ń bọ̀ o. Bọ́ǹbù ni mo fẹ́ fi yẹn jù fún ẹ. Ó mọ olóṣèlú, mọ iye olóṣèlú tó ti bá tiẹ̀ jẹ́, tó ti fẹ́nu bá tiẹ̀ jẹ́, tó ti fẹ́nu ń dànù. Àwọn yóò lè rán yákìlá sí ẹ. Àti pé ta ní ẹ gan-an t'anybody máa fi rán yákìlá sí ẹ? Kí ni impact ẹnu ayé? O ti overrate ara ẹ ju bó ṣe yẹ lọ. Ó rò pé ó pàtàkì ṣá, ó rò pé ó jẹ́ nǹkan kan ṣá, ó rò pé ayé mọ̀ ẹ́ ni. Ó sáfẹ́ fagídí trend at all cost. Ibi ó já sí padà rẹ o. Níbo ló já sí padà? Kò dẹ̀ ní tọrọ owó lórí social media fún láti rent ilé lásán. Gbogbo àwọn tó dẹ̀ ti nọ́bọ̀ lójú yìí, lọ wo mansion tó ní kálukú wọn gbé. They are living not in ordinary house, in mansion. Irú mansion táwọn senators ń kọ́ nírú wọn ń gbé. Lọ sílé Ìgbòho, kó lọ wo kí ni Ìgbòho ya dànù síbi tó ń gbé. Ilé nìkan kọ́, lọ wo series of cars.
Value kọ̀ọ̀kan àwọn car míì wà nílé Ìgbòho tí mo rí tí ó ti fa tó sì ní nylon lára. Mo value ẹ̀ ní currency ìgbà tó rà, ó wọ bí 200 million gbà yẹn. Ní ìsìn àfẹ́ wọ 300 million. Kì í ṣe mẹ́ta rú ẹ̀ ló park sí compound ẹ̀. Hilux tó rú kiri lórí kiri yẹn, series of sophisticated cars, C class, G class, G wagon, ó wà nínú ilé Ìgbòho. Mo délé ẹ̀jọ́ yẹn, ọ̀gbẹ́ni pàǹdùkú tẹ̀mí gbé lọ ìta, mo park sí nítorí máa park irú ẹ̀ sínú ilé, wọ́n á fi mí ṣẹlẹ́yà ní ilé tí ń bọ̀, mọ́tò táwa fi ń bùgà ní tó gbé wọnú compound ẹ̀ nígbòho tí wọ́n rí dínkù yìí. Bó délé ẹ̀ rí, ṣé bí wọn náà rí bí ilé ẹ̀ ṣe rí? Àwọn ò tọrọ owó kiri láti rent ilé, wọ́n ti kú ònú level rent ilé. Ó mọye ilé Ìgbòho nìbàdàn, ká tó sọ tó kọ́ sílùú ẹ̀ nígbòho. Ìgbòho tí wọ́n rí dínkù yẹn. Then Oríyọmí Hamzat tẹ́ rí dínkù, ẹ lọ wo ilé tó Oríyọmí ń gbé. Ẹni lójú ogun tó lóun pa èèyàn mẹ́fà, tó tó wá délé tó tẹnu ẹdìyẹ mẹ́fà pa. Bí ti ojú ogun òṣojú wa, ṣebí tó ti lé ṣojú wa. Bó o bá mọ́lé Oríyọmí, ṣé bó o máa Gídígbò FM ẹ̀, bó bá fún ẹ ní inú reception ìgbò, reception Oríyọmí nìkan pé kó o máa sùn, wá máa ṣọpẹ́ ni. Ká tó sọ nù kan nú àwọn ọ́fíìsì ẹ̀, ká tó wá sọ pé díndín building, ká tó wá ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ilé tí Oríyọmí kọ́ fúnra ẹ̀ tó ń gbé nínú estate tó wà láwọn tí wọ́n rí dínkù, wọn ò fowó, àwọn ò tọrọ owó rent ilé. Ilé tó ń gbé yìí, Oríyọmí ló fi sí ẹ lórí. Funny Thinker has no brain at all. Ẹni bá ti ń provide nǹkan méjì fún yàn sá, èèyàn ò gbọ́dọ̀ rírú ẹni bẹ́ẹ̀ fi láíláí. Ọlọ́run á bínú sí i. Gbogbo ẹni bá ń fún ẹ, ẹni fún ẹ ní nǹkan tó fi ń jẹun láyé ẹ, tó fi dẹni tó ń fi ata sẹ́nu, tó ń bọ́yàwó bọ́mọ, ó gbọ́dọ̀ rẹ́ni bẹ ẹni yẹn fi láyé. Òun ló mú ẹ débẹ̀ ní o, òun ló fún ẹ níṣẹ́ yẹn ní o. Irú ẹni bẹ́ẹ̀ ò gbọ́dọ̀ rí fín. Number one. Number two, ẹni tó bá ṣe atọ́nà bó ṣe dẹni tó fi tó sùn lábẹ́ òrùlé kan, ó yóò fún ẹ nílé ni o, ó kọ́lé fún ẹ ní o, àbò rent ilé fún ẹ, ó gbọ́dọ̀ rírú ẹni bẹ́ẹ̀ fín. Èèyàn wá fún ẹ ní 600,000 ní tí Nàìjíríà ń sọ yìí, ó kó 600,000 fún ẹ láìrò tẹ́lẹ̀. Ìwọ ọmọ òròǹjọ́ tó fún ẹ, ṣe bá rírí aṣọ ẹ lórí social media, pátá lásán ló wà ń di ẹ. Èyí tí ẹ̀rọ kò wẹ̀wù tó bẹ́ jáde nínú ilé ẹjọ́ ẹ pé 600,000 kí fi rent ilé, 600,000 pé kò lọ fi gbalé. Ó tún wá fún ẹ 600,000 yẹn tó fi gbalé, ìwọ náà dẹni tó nílé lórí, ó kú òlá nílé onílé tó ń gbé. Ẹ̀sà, kí ló yẹ kí irú ẹni bẹ́ẹ̀ ṣe fún yàn láyé o? Kéèyàn tó wá bọ́ social media kó máa wá rí dínkù ẹni bẹ́ẹ̀. Àìmọye àwọn tó ń sùn street Èkó káàkiri tán rí ibi sùn. Ẹlòmíì dẹ̀ níṣẹ́ tó dáa, ó bá lọ láàárọ̀, ń bọ̀ lábẹ́ bíríìjì, wàá sùn lálẹ́. Kílẹ̀ tó mọ́ ti wọ̀, ó ti wọ́, ti sá lọ, ó sì lọ bí iṣẹ́. Kírú ẹni bẹ́ẹ̀ wá rẹ́ni móhun pé ace má sábẹ́ bíríìjì mọ́, this is a room and a parlour self-contained or a room self-contained, máa sùn bẹ̀ kó máa jí láyọ̀, ìwọ ló ní, anybody ò ní dá ẹ̀ láàmú, mo ti sanwó ilé yẹn. Kírú ẹni yẹn wá bọ́ sí social media kó máa wá lálé ẹ̀ tó gba ilé yẹn fún. Kò sí tóhùn kí tóhùn ṣe láyé, kò gbọ́dọ̀ ṣe ẹ mọ́. Kò sí tóhùn kó ṣe láyé, kò gbọ́dọ̀ ṣe ẹ mọ́. Orí dínkù Oríyọmí, gbogbo ayé rí bó ṣe ń lálé ẹ lẹ́nu ẹ lẹ́nu tó ṣe gbogbo dáadáa bẹ́ẹ̀ fún ẹ. Kò tó wá ṣe dáadáa yẹn nìkan fún ẹ lásán, lẹ́yìn 2,600,000, 2.6 tó ti bọ́ sápò ẹ láì ṣe anything fún. Kò mọ̀ ẹ́ rí tẹ́lẹ̀, ó kàn rí ẹ lórí social media, ó dá sí program ẹ, àwọn èèyàn dẹ̀ ń pè pé Oríyọmí, ẹ káàbọ̀, ẹ bá wa dá, ẹ bá wa help máa yìí. Ó lóun ò mọ̀ rí, ó dẹ̀ invite ẹ. The funnest part ní pé ibi tó ń jọ yẹn tó tún dé láì tí mọ̀ ẹ́ rí náà, ó ní kẹ́ẹ̀jọ máa kọwọ́ bu àwo jẹun, ẹjọ́ jẹun. Ah, Mi mọ tẹ́ni yẹn lè ṣe fẹ́mi láyé èmi o. Kò tó wá dúró lórí yẹn, ó wá pé mo lò ń gbé, mi ò nílé o, mò ń gbọ́dọ̀ èèyàn ní àwọn sì á gbọ́dọ̀ èèyàn. Ó darí wálé, wá díjọ́ kejì, wá send ₦600,000 sí ẹ̀. Kò tó dúró ń bẹ̀, ó tún ní owó aróhùn só ṣiṣẹ́ lọ́dọ̀ mi, ó yẹ bá ń wáyè fún. Wọ́n gbé fóònù pàǹdùkú kan lé lọ́wọ́ tán ní ó bá wọn polówó. Ó ná fóònù ṣàmbásádọ̀ yẹn náà, ambassador kọ́ ọ, má jẹ́ kán máa gbá ẹ̀. Tó bá ti rẹ̀ tó fẹ́ fi ẹ́ ṣàmbásádọ̀, sọ fún mi, àtọ̀jọ́ kó lù dé fọ̀n débẹ̀. Wọ́n á lè fi tiwa wo náà tó wú èmọ̀ ẹ lára, owó ẹ á pọ̀. Mo ní fídíò yẹn lọ́wọ́, bẹ́ẹ̀ kọ́ ni mò ń lọ. Ó bọ́ star orí dínkù Oríyọmí, ó kúrò bí iṣẹ́ láì sọ fún ení nìyẹn lẹ́ẹ̀kejì. Ìyẹn ní pé ẹ̀ẹ̀kan péré lóṣù, ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ló kàn máa wá bí iṣẹ́ wá ṣe, ẹ̀ẹ̀kan lọ́sẹ̀. Ó parọ́ mọ́ kójóojúmọ́ ní ìwọ̀n fowó wọ mọ́tò wá. Ó ní ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ní program ẹ tó máa máa ṣe. Ó dẹ̀ fún ẹ ní ₦100,000. Ó tún wá gbẹ̀ láyè pé gbogbo social media ẹ̀ tó ń ṣe máa ṣe, kò sí wàhálà. Kí ló tún fẹ́? Ó tún wá fún ẹ nílẹ̀. A ṣẹ̀ṣẹ̀ ráwọn tó rí ẹmí ń fún nílẹ̀ tó fún wọn nílé láìpẹ́ ló kọ́lé kèlèdì fún ìyá níwẹ̀ lọ bí léèrè pẹ́ ó tó jáde. Olóore olóore olóò fún wa nílẹ̀, àrílẹ̀ tó fún wa, kò fún wa níwèé, kò fún wa níwèé lẹ̀. Ilé tó lóun fẹ́ kọ́ fún ẹ, ó dúró ṣe sùúrù. Orí àparí inú ẹ ó ti bà tòde ẹ jẹ́. Ìgbéraga tó gbé wọ̀, owó kan pátó ń jẹ́ tó affect ìgbésí ayé ẹ, torí pé dandan ó fẹ́ lówó at all cost. Wá dẹni bọ́ sórí social media tó ń tọrọ owó. Ó ní tìjú. In fact, ní ìmọ̀rú ìdílé tó ti wá, ó sì lẹ́jọ́ tó ń pín tìjú rárá rárá sámú. I can see it in you that you are never never matured. Olóṣèlú tó associate mọ́ra ẹ, mo ti rí bí irú òṣèlú bẹ́ẹ̀ ṣe rí. Candidate tó associate mọ́rú ẹ, tó bá jẹ́ lóòótọ́ ni Pẹ̀nkẹ́lẹ́ contract irú ẹ o, ó ti fi hàn irú kan irú èèyàn tí Pẹ̀nkẹ́lẹ́ ọ̀hún jẹ́, tó fi jẹ́ irú ẹ ló kàn tó ní kó bóun polówó. It shows how gullible that Pẹ̀nkẹ́lẹ́ is, because ládùúrú gbogbo ẹ tó responsible, tó reliable tó wà láyé, irú ẹ náà ń gbé contract fún. Final question tí mo fẹ́ bi ẹ́ lórí owó tó ń tọrọ ni pé ní just last week yìí ló post 1.8 million receipt tí wọ́n send sí ẹ s'account ẹ. 1.8 million ni wọ́n fún ẹ. Mímọ́ ní ìtọ́ ẹ̀rọ tí ẹ ní fún ẹ mọ́ asa post. Tó bá rí receipt yẹn, dọ̀gba tó display ẹ̀ táàrí tó display ẹ̀, 1.8 million ló wà lórí ẹ̀. Kí ló fowó yẹn ṣe? Ẹ ti rí pókùrọ̀ lọ́gbẹ̀ẹ́ ni. 1.8 million yẹn, AI ni. Receipt tẹ̀rí yẹn, wọ́n lọ doctor receipt yẹn, ó lọ edit yẹn ni. Edited receipt lẹ́wọ̀ yẹn. Nobody gave him a dime. Tó bá jẹ́ pé wọ́n fún ẹ ní receipt yẹn, akúkú jẹ́ wípé ìnàkúnà ti bá yí ẹ jẹ́. Kí ló fi ṣe? The way I'm looking at you, bó ṣe máa ń rorí, tó ṣe máa ń ranjú lórí program, I am too sure wà máa drug. Bó ṣe máa ń ranjú, bó ṣe ń ranjú, bó ṣe ń ranjú, bó ṣe ń ranjú yẹn, I'm too sure wà máa drug. Ẹni bá dẹ̀ ti ń drug, èlò ní 1.8 million? Èlò irú wọn kọjá ẹni tó mu ẹ̀lẹ́ ẹ̀yà ló ranjú, ló ń ranjú wo gbà. Irú wọn ti kọjá máa mu ẹ̀lẹ́, àwọn ẹ̀lẹ́ kiri ẹ̀lẹ́ ìmọ̀ bọ́n ṣe ń pa àwọn oríṣiríṣi drug táwọn ọmọ kéékèèké mu, àwọn ọmọ kéékèèké. Torí irú yìí díwọ́ ìwọ tí mò ń wo ìwà máa sún mú. Bí mo ṣe ń wo ẹ̀wà máa ṣe bẹ́ẹ̀, bó ṣe ń ranjú yìí, I'm too sure drug baron ló máa jẹ́. Wá ti wà addicted. So Fúnrú ẹ láti squander 1.8 million láàrin last week sí week yìí, bùkátà mélòó ló ní? O bọ́yàwó, ò bọ́mọ wa. You show us 1.8 million last week, you are now begging for money this week. Èló ló fẹ́ rent ilé láì ṣe Abẹ́òkúta, láì ṣe Èkó, láì ṣe Fọ̀, láì ṣe Ọ̀tà, láì ṣe Ṣàngó? Ìbàdàn yíyẹn ló ilé cheap bẹ́ẹ̀ bàjẹ́. The way I'm looking at it, mo ti fẹ́ gba lé bẹ̀rẹ̀ 1.8 million tó ná send sí ẹ̀. Jẹ́ wo orúkọ tó wà mẹ́ẹ̀. Ó ní nà Wálé owó kan pa. Èèyàn tó send 1.8 million sí ẹ ní last week, kí ló wá fi 1.8 million yẹn ṣe tó fi tiwá dẹni tó ń tọrọ owó lórí social media lénìí? 2 million torí Yọmí fún ẹ, kí ló fi ṣe? Nínú 600 ló máa fi gbalé, ò lè fi gbogbo 600 gbalé tó. I'm too sure. Where are all this money? Kí ló fi wọ́n ṣe? Definitely òṣè tó lákòójọ. Ó kéré tán, wàá máa rí bíi 200, 300 gbà lórí social media. Níbo lòun náà gbọ́ àwọn owó yẹn sí? Wálé aburú má kù, òun fi style tọrọ owó lórí social media ni o. Anybody ò wá lé yín kankan, anybody ò gba géètì kankan. Irọ́ ló ń pa, òpùrọ́ ni ẹ́. I'm saying it categorically. Òyìnbó á ní categorically, categorically, you are a liar, bogus liar. Irọ́ ló ń pa. Ó mọ̀ọ́mọ̀ wá tọrọ owó kí wọ́n lè fún ẹ lówó ni. Anybody kankan ò kan géètì ẹ̀ kiri. Ẹ̀yin tẹ́ ń gbèjà ẹ̀tẹ́ ní kó máa dó lọ ẹ̀wọ́ ẹ̀yìn ẹ̀ ń gbà yẹn against Ìgbòho, ṣé rí bí ọ̀rọ̀ ẹ̀ já sí? Ìwọ lẹ́yìn tó máa kọrin mú. Ẹ wo bí orí gbé mi dé òwe, ẹ wo bí orí gbé mi dé òwà, gbogbo ọ̀rọ̀ mi kò síbì kan, ẹ wo orí omi gbé mi dé. Orí tó yẹ kó máa kọ, kó máa fi rẹ́rìn, kó máa fi jó nìyẹn, pé ibi tó rí gbé ẹ̀ dé ìdá. Finally, on your issue, àwọn pẹ̀kẹ̀lẹ̀ tí wọ́n fún ẹ contract tó ní Oríyọmí tí ọba ti léwó nú èmi ẹ ṣe òṣèlú, tí ọba ti léwó nú èmi ẹ ṣe, tọrọ lọ́dún kùrùkùrù lórí social media, definitely n tó mú ẹ máa polówó pẹ̀kẹ̀lẹ̀, it means kò lówó nú ni. Èlò ní pẹ̀kẹ̀lẹ̀ fún ẹ? Níbo ló kówó yẹn sí? Gbogbo owó táwọn pẹ̀kẹ̀lẹ̀ gbé lé ẹ lọ́wọ́ tó fi ń pariwo pẹ̀kẹ̀lẹ̀ at the detriment of ẹ tó ṣàánú ẹ when you are nobody, tó fi rí dínkù Oríyọmí, tó fi sọ pé gbogbo Ọ̀yọ́ State must vote for Pẹ̀nkẹ́lẹ́, it means pé ó sọ pé ìwọ kì í ṣòṣèlú ọ̀fẹ́ ló ṣe polówó Oríyọmí. Òkè Pẹ̀nkẹ́lẹ́ tó wá polówó yẹn, bílíọ̀nù tí wọ́n fún ẹ bolo gbé sí tó fi wá dẹ̀ tó ń pa tó ń tọrọ owó lórí social media fi rent ilé? Where were all those money? Níbo làwọn owó yẹn wà? Àbí wọn náà rent yàrá kọ̀ọ̀kan kiri bíi ti òṣòwò rẹ̀? Wọn náà ti ń súnlé 500,000 bí ìṣòwò rẹ̀. Wálé, the best thing, bórúkọ ẹ ṣe, bó ṣe orúkọ ẹ ṣe ń jẹ́ Wálé, ó jẹ́ tètè wálé padà, kó o retrace ìrìn ẹ, kó o padà lọ bẹ̀ gbogbo àwọn tó ti ṣe orí wọn, kó o padà lọ bẹ̀ gbogbo orí tó ti ṣẹ̀. Jẹ́ kí n sòdodo fún ẹ lénìí. Béèyàn bá ga tó tó sánmọ̀, tó o bá ṣe àbòsí fáwọn kọ̀ọ̀kan, tàbá rí tó gbójú sánmọ̀ nu wọn tó ní wọ Ọlọ́run, kódà kò jẹ́ kèfèrí, Ọlọ́run á gbèjà ẹ̀. Láti já ẹ bọ́ lójú sánmọ̀ ò jẹ́ nǹkan kan fọlọ́run. Òun ló gbé ẹ débẹ̀, kò dẹ̀ rán, kò ná lẹ́nìtì láti dá ẹ padà. Àbọ̀ torí you are even nobody yet. Ó kàn overrate ara ẹ, ó overhype ara ẹ. Àní mo gbọ́ lánàá wípé bọ̀bọ̀ idiot tó ń pè ní Wálé Funny Thinker yìí, wọ́n ló tún takù kí ló ń pe program Yorùbá tó ń ṣe yẹn, Másòyìnbó. Wọ́n ló takù máa yẹn pé torí kò invite òun sí program. Mo gbọ́rọ̀ yẹn, mo wò pé, what do you mean Funny Thinker takù Másòyìnbó? For what now? Asao now? Ta lòun nínú ayé? Ta mọ̀ ẹ́? Báwo tí ẹ ṣe jẹ́ kírú mi kí máa fọ́ ń bù pé Báṣọ̀yìnbó ó pè ní ta lè mi?
Ṣe àwọn set mi làwọn tó ń ṣe Másòyìnbó tí mo rí yẹn lẹ́yìn Oríyọmí tá a jọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀? Tí n bá dẹ̀ sọ pé àjọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹgbẹ́ mi wá ní Oríyọmí jẹ́ nínú sọ̀rọ̀sọ̀rọ̀. Ọ̀gá mi fíofío ni tó jìnnà sí mi gan, jìnnà sí mi gan. Tá a bá sọ ẹgbẹ́ irọ́ nínú sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn mẹ́ta kan wà tí mi lè fọ́n bùsì lórí sọ̀rọ̀sọ̀rọ̀, torí pórí rédíò náà ti bẹ̀rẹ̀. Bàbá tó rí yọ tó bí Oríyọmí, sọ̀rọ̀sọ̀rọ̀ ní. Àwọn ará Ọ̀yọ́ State, wọ́n ròyìn ẹni tó ń jà Lájí Amusa. Mo nítọ̀hún o, inú sọ̀rọ̀sọ̀rọ̀ náà bí Oríyọmí sí. Oríyọmí ni sọ̀rọ̀sọ̀rọ̀ ẹyọ kan tí mo mọ̀ tí Másòyìnbó invite. Gbogbo àwọn tó kù tí Másòyìnbó máa ń invite, ìdá olórin àbò oní tíátà ni. Who are you tí Másòyìnbó máa fi dá ẹ mọ̀? Wọ́n ló ń láálí máa yẹn, wọ́n ló sọ̀rọ̀ sí pé torí kò invite òun. Mo wá ń béèrè pé ẹjọ́ ta ni Funny Thinker nú ayé ìjọwò sí ìjọwò tá mọ̀ ọ́, tí ó bá sí fracas tó bẹ̀rẹ̀ yìí tó jẹ́ káwọn èèyàn máa mú gbóhùn ẹ, tá mọ̀ ẹ́ rí, ta ló mọ̀ kòlú ẹ̀ lọ́yọ̀ọ́? Kí ló tí ì fi social media dàlàyé ẹ̀? Ó better yín tẹ́ ẹ bá mọ̀ ọ́. Ó ti dẹ́tẹ̀ o, kó bá má dànù gbógbé. Ẹ tètè fà kó e burú jù fún sìn. Ebi ò tẹ́ mọ̀ kó máa tètè yà báyìí, mo rò kó máa pẹ́ gan ni. In fact, what I was expecting is kí n kàn rí ijọ́ kan kó kàn display mansion pé yes, ilé tèmi fòṣèlú kọ́ rèé, ilé tí mo fi fracas kọ́ rèé, ó yá, mọ́tò ńlá tí mo ṣe rà rèé. Tí mo expect nìyẹn. Very Dark Man tó ló ń tẹ̀lé ẹ, wọ́n fi owó bẹ Very Dark Man ni, wọ́n fi owó wọ́n fi ń bẹ̀. Ìfẹ́ ó tó lówó kan mọ́lé láìpẹ́ ìbí Lord, torí kò gbowó lọ́wọ́ yẹn ló ṣe dọ̀tá yẹn. Fino ó ń bẹ Very Dark Man lọ́wọ́lọ́wọ́ báyìí. Very Dark Man is now household name. Ẹ tí wọ́n farawé orí ẹ̀ dẹ́ pé go and listen to him, look at the way he's doing this presentation. Kò ever tako ẹnikẹ́ni rí àfi kí tọ̀hún jẹ̀bi. Mi tí ì fi bẹ́ẹ̀ rí kí Funny kí Very Dark Man kó fa wàhálà kan tí ó jàre rí. At the end of the day ló máa jàre, toró mọ, ó mọ when to fight, when he's supposed to fight, ó mọ when to run, when he's supposed to run. Gbogbo ìgbà tí Blord ń ṣàṣejù, tó ń ṣàṣejù, kó sọ̀rọ̀, wọ́n jọ ń fà lórí social media. Nígbà tí Blord gbé ọ̀rọ̀ kó lórí social media tó sọ di reality, gbogbo àwọn Sowore tó ń gbèjẹ ìgbà yẹn, they were nowhere to be found. Wọ́n pé Blord, wọ́n fà ní ṣòkòtò mọ́ra pé ọ̀gbẹ́ni òǹkọjá yìí o. Nígbà tó máa dáràn identity theft àti defamation of character, àwọn Sowore ò fà ṣòkòtò sẹ́yìn o. Nígbà tẹni tó wá steal identity ẹ̀, tó defame character ẹ̀, nígbà tí yẹn wá act, làwọn Sowore wá ń gbẹ́nu jáde. Ibẹ̀ Sowore ti kàn dínú yọ ẹ lọ, wọ́n ṣe ń wọ́ kiri lórí social media ń sìn. Pẹ̀lú ẹ̀ náà, mi rí bí tí Sowore ti bọ́ star tó ti wá tọrọ owó lérí pẹ́jọ́ o, mi ò rówó sùn hòtẹ́ẹ̀lì mọ́, ẹ wá yá mi lọ, ẹ wá fún mi lówó, kó fà account síta. Sowore never does that. Ìyẹn dẹ̀ ni wọ́n follow. Ẹni máa ṣe fracas á ti ní gbogbo instrument tó máa fi ṣe lọ́wọ́. Wàláì, bọ́bọ́ yóò ládùváísà tó dáa rárá. Funny Thinker yẹn, tó o bá ní ni, kódà kíyà máa jẹ́ wa máa mú mọ́ra tó ráwọn tó ń bá tí wọ́n jẹ́ lórí social media fi ẹ̀ṣẹ̀ lẹ́yà. Ṣé o mọ̀ pé n tó post yìí sí Oríyọmí Hamzat máa rí ni? Ó mọ̀ kó máa rí, ó mọ̀ pé lẹ́yà ló ṣe yẹ wàrà lé wa. Ẹni àfúní 600 lọ́dún tó kọjá sọ́dún 2 pé ó fi rent ilé, owó ilé expire kan, kò rówó san, yín wá fọgbọ́n orí tọrọ owó. Ẹ̀yin Ìbàdàn, ẹnu yín kún dùn, ọ̀rọ̀ yín kan ṣo lásán máa ó máa ń dùn máwọn èèyàn létí torí èdè dáadáa yẹn. Ẹ máa gbé kálẹ̀ ọ̀rọ̀ Kóríyọmí náà wá dàbí ìwọ, kó náà máa ṣe bí ọmọdé bí ìwọ, kó máa tan kámẹ́rà fún ẹ̀sìn. Ẹ rà lára wa báyìí, ẹ rà láàárẹ̀ wa. Ìmọ̀ tó ti ń tọrọ owó kò yá mọ́, kó lọ àgídìgbò, kó tó lọ tọrọ owó lé mi.
Ó wá ní kán má lé ẹ. Bẹ́ẹ̀ mi náà bá jẹ́ landlord, èmi bá tiẹ̀ ti lé ẹ tipẹ́, because ó sure pé kò sí security inú ilé mi pẹ̀lú ìwà tó ń wù yìí. Màmá òpẹ́ ní tàìná lè wá pa bọ́ ìmọ̀nú ilé mi. Ẹ má jẹ́ kókó bá mi ace kẹrù ẹ kó máa lọ. Àbí kí ni ká ti gbọ́? O gbé ojú jáde, ò bọ́ síta, àwọn bíi candidate bíi mẹ́fà wà ń lù kan. Ó bá tiẹ̀ máa campaign, campaign jẹ́jẹ́jẹ́. Má sọ pé kọ́ má dìbò fẹ́nikẹ́ni. No, kò sí tó kàn ẹ́ náà. Pẹ́kẹ́lẹ́ ní bí ẹ bá ti ṣe pẹ́kẹ́lẹ́, Tinubu lè wọlé ní kéèké. Who are you? Is overrating himself. Look at you now, obi tó já sí padà. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń lulu máa jó lọ́mọ owó ẹ̀yẹn fún ẹ lórí social media, why can't they pay that money now? Kí ló tí gbogbo kan ṣara wọn jọ? Ojú ò gbọdọ̀ tara lé wa. Ó yá, ace wà lọ gbalé sájà kan, mú ẹ lọ àjà kan, lọ gbalé fún ẹ bẹ. Àbí èlò náà gbalé lájà 300 àbí ₦200 kan ni kan lọ gbalé fún ẹ bẹ. Ìwà aláìní làákàyè, ọmọkọmọ, ọmọ àpòkùn àpòkùn mẹ́kọ, amukun mẹ́kọ, aláìmoore, àforíṣù ní í ṣe, àfibiṣẹ́ olóore ọmọ. Ó dẹ̀ lẹ́bí, torí mi ò rẹ̀bí kankan kó jáde. Ó bá lẹ́bí ni ò ní lanu kó máa búyà oníyà. Tó gbó tí Funny Thinker wá sọ lórí social media, irọ́ ló ń pa o. Ó dọ́gbọ́n wá tọrọ owó ni o, ó dọ́gbọ́n wá tọrọ owó. Then àwọn tó fún ẹ lówó lánàá pé kó máa bú àwọn èèyàn, kó máa pariwo, àwọn owó tó kó fún ẹ, mo ló kó sí? Everybody bí léèrè. Ẹni bá dáwó fún Funny Thinker tó bá fowó s'account yẹn, ọ̀tá Ọlọ́run ni. Ẹ̀yin gan pẹ̀lú ẹ tó ń ba tiẹ̀ jẹ́ tẹ́fẹ̀ẹ́ kó nírònú. Ìyí tó dáa jù ni pé kí account yẹn empty, kó má rí kí anybody fi ₦1 síbẹ̀. Bọ́n ṣe rí kí lorúkọ ọmọ yìí tí wọ́n lágbàlá Gabriel náà tán rí ní ọjà ọba àbọ́jà wo náà ti rí Ìbàdàn, bẹ́ẹ̀ ló ṣe yẹ kó máa rí Funny Thinker náà sìn, kó máa kẹ́rù ẹ̀ kiri, kó má rí bí kò sí. Wàláhì, ronú pìwàdà. Ọ̀dọ́ tó bá rẹ́ni ṣòun lóore ń sì amóore ọ̀dọ́. Tí ẹ̀jẹ̀ aláìmoore bá ti wà nú èèyàn, ńgbọ̀n bá wà núṣòro nìkan náà máa mọ̀. Tátẹ́gùn bá ti fẹ́ sí wọn báyìí, wọn ní mọ̀ nǹkan kan mọ́. Wọ́n á tún fẹ́ fùrọ̀ ni, ajá máa padà sí di èbí ẹ̀. Tí Funny Thinker nìyẹn. Mr Babalado, Mr Atori tó máa lù síwájú tá tún lò sẹ́yìn. Babalado, àánú ẹ ṣe mí, tèmi sọlọ́run. Ó mọ tó ń pè láyé rárá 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 tọ́. Ìwọ lanu, òun pé òun poríyọmí Hamzat ní ẹlẹ́wọ̀n, ṣẹlẹ́wọ̀n náà fẹ́ dìbò fún lẹ́nu ẹ. Ah, ẹ̀yin boys yìí, ẹ á máa ṣe o. Babaládò dẹ̀ rẹ̀ ní tọ́ o, toró lòbí tó dáa, àmọ́ ń ṣe àfarawé, àfarawé tó máa tiẹ̀ dé kòtò tó bá ṣọ́ra. Ọ̀rẹ́ mi kan òkè ọ̀hún jẹ́ ìsàtẹ́ ń sọ sítórì kan fún ẹ. Ìlú kan wà, Náìjì náà ń pèlú yẹn, Náìjì. President wọn níbẹ̀, ó jẹ́ Yorùbá tó kọlà nílùú Náìjì yẹn. Ó wá ní ọ̀rẹ́ kan tọ́jọ́ ṣe iṣẹ́ àmìrì. Adájọ́ ní sọ́ọ̀nì mú bọ̀bọ̀ ní ọmọ náà. Adájọ́, adájọ́ ni orúkọ bàbá ọkùnrin náà jẹ́. Èmi ò mọ̀ o, mo sáà sì sọ tèmi tí mo fẹ́ sọ. Ọjọ́ kan, president Niger ó wá pé ọkùnrin tí orúkọ bàbá rẹ̀ jẹ́ adájọ́. Wọ́n jọ ń sọ̀rọ̀. Kó tó pé yẹn, ọjọ́ pera tán, sọ̀rọ̀ tán. Ọ̀gbẹ́ni tórúkọ bàbá rẹ̀ jẹ́ adájọ́ kò mọ̀ pé Niger, kò mọ̀ pé president Niger kò ì pa fóònù lọ́rẹ̀ níta ìlú sáwọn bàbá ẹlẹ́wọ̀n yìí, àwọn bàbá tẹ̀wọ̀n dé yìí gan ní ìta àgbọ́nù tán o. President Niger dẹ̀ gbọ́, ó wò pé èmi ni lágbájá pè ní ẹlẹ́wọ̀n tẹ̀wọ̀n dé, okay, no problem. Bó ṣe set up fún ni, ṣe gbàgbé kò ní president, ó kàn set up fún ní pápápápápá, ó kàn dẹ pápẹ́lẹ̀ fún. Bádájọ́ ṣe lù ú nìyẹn gbá. Adájọ́ bá rẹ̀ lẹ́wọ̀n ni ò láìpẹ́ láì jìnnà o. Wọ́n jọ wá jẹ́ 1-1, wọ́n jọ wá gbá draw.
Adájọ́ yẹn náà sì torúkọ ìjà adájọ́ tẹ̀wọ̀n dé lòun náà o, tẹ̀wọ̀n dé. Tó bá mọ̀tàn kó o bá rọ̀bá lẹ́nu tiẹ̀ ládùúrú toríyọmí Hamzat ti ṣe fún ẹ láyé ni wọ́n ń pe Oríyọmí Hamzat ní ẹlẹ́wọ̀n ẹ́. Ṣe rí egelegbé mi, egelegbé mi máa ń gbé mi dà sí bí kan ni wọ́n bàbá aládò tí mo fẹ́ sọ yìí. Sórí tó bá lọ retrace ìrìn ẹ, Ọlọ́run má jẹ́ kó o bára ẹbí tí ò yẹ kó o bára ẹ. Ọmọdé òjò ẹ lójú, àgbà òjò ẹ lójú, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ sí. Ó wàá máa bẹ̀bẹ̀ orí burúkú kan later, wàá máa bẹ̀bẹ̀ òṣì, wàá máa ṣe damage control lẹ́yìn tó ti sọ̀rọ̀ sonítọ̀hún tán. Ṣó o ti gbàgbé bí oṣù 3 sẹ́yìn, oṣù 4 sẹ́yìn ni, nígbà tí àárín ìwà àtoríyọmí ṣe dùn? Oríyọmí ní attitude kan tó jẹ́ pé gbogbo ẹ tó bá ní ìdùnnú Ọlọ́run máa máa bá tọ̀run ni. Attitude ká kó ọmọdé mọ́ra, ká má wo pé léyìí ò ṣẹgbẹ́ mi, Oríyọmí ní lára. Èmi tí mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, èmi ni ò yẹ kí n kí Oríyọmí mọ́ láyé ládùúgbò tó Oríyọmí ti ṣe fún mi. Àmọ́ ayé ò rí bẹ́ẹ̀, òkun kì í wó ruru káwàá ruru. Ẹni tó ṣe ń tó dunni lénìí, ó lè padà ṣe tó máa dùn mọ́ni nínú lọ́la. I didn't know Oríyọmí from Adam. Ọ̀rọ̀ Adédoyin ló jẹ́ kí n mọ Oríyọmí. Oríyọmí súnmọ́ mi, mo súnmọ́, mo ti ara ògo Oríyọmí, mo tara ẹ̀ tap current. Ayé tó wá, ayé ti mọ̀ mí tẹ́lẹ̀ kí n tó mọ Oríyọmí, ayé tó wá mọ̀ mí sí i látara Oríyọmí. That particular attitude kò jẹ́ kí n gbàgbé Oríyọmí for life. Àìmọye, àìmọye, àìmọye tó Oríyọmí ti ṣe fún mi tó yẹ pé ó yẹ kí n dànù láyé láyé, kí n má ta sí i, kí n ní láyé èmi àti òtún sọ̀rọ̀ mọ́. Àmọ́ òkun kì í wó ruru káwàá ruru. Dáadáa tó ṣe sí mi yẹn kò jẹ́ kí n rí àìdáa tó ṣe sí mi. So wá ráìdáa tó ṣe lénìí, ó tún wá lè padà ṣe dáadáa tó máa times 2 million yẹn lọ́la. Lèyìn ó ṣe gbọ́dọ̀ torí pé ó ti ṣàìdá sí mi lénìí, akáláṣe ò lè pè sákìyèsí níwọ̀ kan òun kan tí ò bá wá gbọ́, wá wá fílẹ̀ sáyé ẹ̀. Kì í ṣe pé wá wá gbọ́ social media, wá wá máa bà lórúkọ jẹ́, wá máa pè lẹ́lẹ́wọ̀n. Ah ah, ó kéré sírú ẹ o. Ṣó mọ̀ báwọn kan wà tán jẹ́ agbọ̀rọ̀dùn tí wọ́n ń wù ẹ̀ tán wo ohun tó ń sọ? Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Ó ní ó mọ Ṣèyí Mákindé. Ẹ nígbà tẹ́ ṣiṣẹ́ fún Ṣèyí Mákindé tán, iṣẹ́ tiẹ̀ ló gbé Ṣèyí Mákindé wọlé. Babalado is very very funny. Kí ni ipò ti ẹnu PDP tó fi jẹ́ wọ́n ló gbé Ṣèyí Mákindé wọlé? Kí ni impact tó ní nínú success Ṣèyí Mákindé tó fi di governor? Wá lórí Yọmí mọ̀ ẹ, ó ti rórí Yọmí ẹ ti jọ wà pa torí pé Oríyọmí ti di ẹ ti jọ dìkan náà. Ìwọ wá ní kóríyọmí mú ẹ lọ sọ́dọ̀ Ṣèyí Mákindé, kò wá mú ẹ lọ. The next thing tó máa wá ṣe, wá bọ́ sórí, ó tún sọ pé wọ́n wá lọ drag ẹ̀ lórí social media. Aláwọn ọmọ yẹn ò ní làákàyè, àní wọn ọ̀gbọ́n, wọn ọ̀gbọ́n, wọn ọ̀gbọ́n kọ́bọ̀, wọn ní làákàyè wọn náírà. Ó wá ní pẹ́pẹ́sẹ́ ẹ̀ ń tìtorí ìyẹn, ìwọ wá lọ sórí social media, wá lọ drag ẹ̀. Oríyọmí wá gbọ́, ó wá ní kán wá gbé ẹ láti Yàgànkù. Ìwọ wá lọ lọ́jọ́ 5 bẹ́ẹ̀, bóyá ọjọ́ 3 àbíjọ́ 5, ìyàwó tiẹ̀ dẹ̀ wà ní oyún gbà yẹn. Ìwọ wá lọ débi pé àwọn ẹlẹ́wọ̀n wá nọ̀wọ́ ní Yàgànkù yẹn. Kì í ṣe prison yard o, police station o. Wọ́n tiẹ̀ mọ́ bẹ́ẹ̀, àwọn ẹlẹ́wọ̀n wá nọ̀wọ́, ó tán lóríyọmí fi dọ̀tá ẹ̀. Níjọ́ tó Oríyọmí dẹ̀ lọ declare, ó wà náà tán wà pẹ̀lú ẹ̀ stadium. Mo rí fídíò tó ṣe fún gbà yẹn, mo rí gbogbo ohun tó ń sọ lẹ́nu.
Torí pò ní jẹ lábẹ́. Àìmọye ẹni tó ṣe forí ṣe fọrùn ṣe fún governor state kan tí governor yóò tiẹ̀ sọ pé òun rí dìsìn. Ṣó o rò pé bẹ́ẹ̀ lòṣèlú ṣe rí ni? O rò pé bẹ́ẹ̀ lòṣèlú ṣe rí? Oríyọmí tí wọ́n ń wò yẹn tó wá jẹ́ àǹfààní lọ́dọ̀ Mákindé, ẹlẹ́wọ̀n tó pé yẹn, nítorí òṣèlú ló ṣe dẹlẹ́wọ̀n. Àjìmọ̀bí tì mọ́lé nítorí Mákindé. Ó dẹ̀wọ̀n mélòó tán ti wọ̀ mọ́, wọ́n pààyàn sí lọ́rùn pàápàá. Torí Yọmí bá sọ ìyà tóun jẹ́ ní òṣèlú fún wọ, wà á rí pé ó tiẹ̀ sí lẹ́ní percentage ayé, ò tiẹ̀ tí ì ṣe anything rárá débi pé governor máa mọ̀ ẹ́. Tó bá lo influence Oríyọmí débẹ̀ tí governor kàn kí ẹ, ó kí ẹ ní, kò mọ̀ kó ṣe anything fóun, torí pé impact tiẹ̀ ò yọ nínú bí governor ṣe di governor lọ́yọ̀ State. Ó mọ̀ ní àwọn kan ni wọ́n ra ni wọ́n ṣe poster, àwọn kan náà fowó wọn ṣe polo, àwọn kan ṣe fìlà. Kí ni wọ́n ṣe? Torí babaládò kinní kan tó wà lórí social media, followers mélòó ló ní? Ẹni mélòó ló ń woṣẹ́ ẹ̀? Pápátá ẹjẹ́ ló ní fún 1 million followers. Nínú àwọn million followers tí wọ́n wo campaign tó ṣe fún Mákindé yẹn, mélòó ló mọ̀ tó vote fún Mákindé nínú ẹ̀ nítorí campaign tiẹ̀? Tó yẹ ká ẹ mọ̀ ní àbọ̀, nítorí bolo ti rí 1 million followers? Àwọn tó forí ṣe fún ọrùn ṣe fún Mákindé wà ń bẹ̀, àwọn ni Mákindé mọ̀ kó mọwọ́. Káwá ló ṣe sùúrù forí Yọmí ni kò mú ẹ lọ nìyẹn, wà padà lọ bá ní òkú tí mo bẹ́ẹ̀ ṣe mú opportunity torí Yọmí ò fún èmi, ó fún ẹ̀yin kéékèèké tí ò fún èmi pẹ̀lú ẹ̀ náà mi torí ẹ̀ tako ẹ̀rí, torí pé tí bá rántí tí mo ti gbà lọ́wọ́ ẹ̀, mo ti lo inú ìràwọ̀ ẹ̀rí, torí mo tap nú current ẹ̀, kó jẹ́ sí tó lè ṣe fún mi. Jẹ́ sọ àwọn kan fún ẹ. Mo ṣèṣì lé ní last year April, ó máa pọ́dún kan náà di 19. Mo dìídì gbéra kó l'Abẹ́òkúta, mo gbé aṣọ 6 yards lọ fún Oríyọmí. Akúrú lọmọṣẹ́ ẹ̀ ń jẹ́ tó gba aṣọ yẹn lọ́wọ́ mi báyìí. Mo dẹ̀ fún ní invitation, mo foríyọmí sínú special guest. Oríyọmí collected it, he saw it, he refused to call me till tomorrow. Kó pè mí di ọ̀la. Bàbá gbàgede, mo rí báyẹn, kó oríire, kò tẹnu ẹ̀ bọ̀ ní dẹ́kẹ́ ẹ̀ mi nítorí ẹ̀ bàjá bí kankan bá ṣẹlẹ̀ lọ́la, màá dìde. Àìmọ̀ ìgbà tí mo ti lọ bẹ̀ tí màá ní mo fẹ́ rórí Yọmí, wọ́n á jẹ́ wọlé o gẹ́gẹ́ bí ẹ tọ́ mọ̀ mọ́ o bẹ̀, torí tí àyẹn ni máa abandon mi sí. He will never come out and let me see him. Mi ìpè kó gbé kọ́ mi mọ́ láti bí ọdún 3 sẹ́yìn. Yet have you ever seen me coming out and ridicule him? No. Ẹni tó bá bí ire kan kì í wúrú wà tẹ̀kù yẹn. Pẹ̀lú ogbón tó ń ṣe yẹn, ó ní problem pẹ̀lú Naomi. I still went there twice, twice. Mo lọ ọjọ́ tán dájọ́ fún tán release ẹ̀. Mo lọ before then, mo ti lọ kí Lágòdì ẹ ní Agodi prison. Mo ti lọ kí Lágòdì prison tẹ́lẹ̀, torí ni wọ́n náà wọ́n tajọ sọ̀rọ̀ nítorí ẹ̀sọ́ kankan ẹ ó ṣẹ̀mí mi ò ní lọ kó jẹ́ yìí ni ẹ bọ́sítà ẹ tó bá tiẹ̀ jẹ́ sí i. I wouldn't do that. Wọn ò tọ́ mi bẹ́ẹ̀, wọn ò tọ́ mi bẹ́ẹ̀. Ọjọ́ tó máa dájọ́ fún àjọ jókòó kóòtù báyìí ni ṣojú mi kóòtù ṣe release ẹ̀, àtúnjọ àjọ dé station náà ni. Èmi tẹ̀ ṣáájú ẹ̀ dé station náà tí mo dúró. Orí mi ó ṣe wípé òun ò rí mi ni mí kí ẹ̀ títí tí mo fi padà sílé mi. Kò mí ní ìtorí ẹ̀ bínú, ní ìtorí ẹ̀. Kódà tí n bá gbọ́jọ́ tó ṣe rally yẹn ni máa lọ síbẹ̀. Ah, what is it? Ẹni bá ní kọ́rẹ́ òun má jọba, òun náà níjọ́ rẹ ọba. Ah, that is life. Kó di governor lọ́la làdúrà mi, kémi náà lè máa fọ́n bú pé kọlọ́pàá ní stop there ló ti inú mi àbá orí ẹ gbalẹ̀ tí bá porí Yọmí sí ẹ̀sìn Oríyọmí àwa governor bẹ́ẹ̀ ni is my friend, wọ́n á fi mí lẹ̀ o. Ó ti tó, ó ti tó. Kí máa bọ́sítà, kí máa ṣépè fún, kí máa bú.
Wọn kọ́ yan ń ṣe bẹ́ẹ̀ pẹ́ torí pé yín ò ní làákàyè. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n rárá, kò sí làákàyè fún yín, làákàyè yín ti sá lọ. Èló ni wọ́n fẹ́ fún yín? Ṣé bọ́ọ̀ náà ní kejì ẹ tọrọ owó lórí social media yìí? Èló náà gbélẹ̀ fún yín tó le tó yẹn, tí ọ̀tàtọ̀ rẹ̀, best friend ẹ tí ò kí ń kanlẹ̀kùn channel ẹ kó tó wọbẹ̀ tó wá dọ̀tá ẹ̀? Káti ẹ̀ wá sọ pé support Oríyọmí mọ́, it's not a big deal. Pánu ẹ mọ́, polówó pẹ̀kẹlẹ tó fẹ́ polówó kó máa lọ bọ̀ fún ẹ láti lanu pè ní ẹlẹ́wọ̀n. Ah, lọ tọrọ dáríjì o. Bá ń play fídíò yẹn, bóyá àwọn èèyàn gbọ́n tí mò ń sọ yé, bóyá kò yé wọn. Play fídíò yẹn káwọn èèyàn gbọ́.
Aládò, bàbá Aládò, ẹ̀wọ̀ lẹ gbé sẹ́yìn yìí? Irọ́ o. Ah, Oríyọmí ni o, Oríyọmí ló lè.
Ẹ̀gbọ́n, à ń sọ fún yín pé màá yè séèyàn gidi sáfẹ́ jẹ́ fi gbogbo ẹnu sọ nǹkan tẹ́gbọ́n yẹn ṣe fún mi láì dáa ni. Mo léèyàn tí mi mọ́lé Mo léèyàn tí mi mọ́lé ńgbà tí ìyàwó mi wà ní oyún, ọjọ́ 5 mo lò láti mọ̀lé torí pé mo béèrè fẹ́.
Máa wo lẹ sọ? Sẹ́yìn lẹ ìkàlẹ̀ ẹ̀kọ́ lọ sẹ́wọ̀n ni. Ah, àwọn èèyàn bí lọ́dún ti lọ.
Ok, Ẹlẹ́wọ̀n lẹ fẹ́ dìbò fún, alábòsí ni yín, ẹ̀gbọ́n Ẹ̀gbọ́n yìí ẹ̀gbọ́n yìí Alábòsí ni yín, alábòsí ni yín.
Ṣe lọ ṣe lówó tó bí lọ́dún ní bí lọ́dún ti wà kú dé.
Ẹ fẹ́ ti àwọn ọmọ Ọ̀yọ́ State sínú ebi ni. Ẹ tẹ̀ǹtẹ̀ ní olórí ibú ayé ni ẹ kó bí jọ. Alábòsí ni yín jàre, alábòsí ọmọ wò.
Ẹ máa tanra yín, ó ń ranù, ó ń ranù. Ó tí ọmọlé kí wọ́n ló kà wá pẹ̀lú kó tí ọmọlé. Ó bá ṣe tí ò dá wọ́n tí ọmọlé náà ni. Bí lọ́dún ní ìsìn ò tí mọ́lé ni, tìtì mọ́lé làwọ̀ ọ̀tá, tìtì mọ́lé làwọ̀ ọ̀tá. Wọ́n mọ̀ pé oníṣẹ́ yẹn, ẹni tó ti mọ̀, ẹni tó ti lọ sẹ́wọ̀n rí lẹ́fẹ̀ẹ́ fi ṣe governor tí irọ́. Ọbásanjọ́ ò lọ ẹ̀wọ̀n rí, àbí Mandela South Africa ní olú ẹ̀dọ̀. Sister Sadat, welcome mama. Ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ẹni pé bọ̀bọ́ yóò lẹ́rọ̀ gbọ́, kò ní ọ̀rọ̀ gbọ́ kankan. Adélábù pẹ̀kẹlẹ mẹ́sì wo ni ó wọlé kó lè tó bá wọlé, ilé bàbá rẹ̀ ló wọlé sí. Ó wọlé tì í. Oore wo ló ṣe fún wa ní Nàìjíríà? Àbó oore ló ṣe fún wa lọ́yọ̀ọ́ State? Kò lọ wọ àti dẹ́ǹtì Oríyọmí ni. Ah, mẹ́wàá, ẹ wo, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jàre. Ó wà lọ ń gbé adé gbé pẹkẹlẹ pẹkẹlẹ mẹ́sì. Kí ló kàn mí? Kí ló kàn mí pẹ̀lú pẹkẹlẹ mẹ́sì? Kí ló kàn mí pẹ̀lú rẹ̀? Àǹfààní wo ló ti ṣe? Kí ló kí ni?
Ẹ ti rí fídíò yẹn. Nǹkan tí mò ń sọ nìyẹn. Nǹkan tí bàbá Aládò tó tún gbé jáde nìyẹn sí Oríyọmí. Kò wá ní yà mí lẹ́nu lọ́la tí n bá tún wá rí bàbá Aládò tó lọ dọ̀bálẹ̀ fún Oríyọmí. Can you imagine kẹ máa pe irú Oríyọmí ní olórí búlọ̀gbẹ́ nìyẹn lẹ́nu yín, ládùúrú nǹkan tí máa yẹn ti ṣe fẹ́yìn méjèèjì? Ṣe rí tó ń ṣe yìí, wọ́n fi ń lé olóore kúrò lára wọn ni. Ṣé bó ní Funny Thinker tó ti ń béèrè olóore míì yẹn? Àníṣe ẹnikẹ́ni tó bá dáwó fún Funny Thinker, ọ̀tá Ọlọ́run lónítọ̀. Mi sọ́rí láti sọ ọ̀tá Ọlọ́run, torí pé irú ọmọ yẹn kò yẹ kó rólóore. Ó yẹ kó wá jẹ́ kó realize mistake ẹ̀, kó lè lọ túbá. Ká bá tiẹ̀ máa wá ṣàánú ẹ̀ gbà yẹn bẹ́ẹ̀, ká kọ́kọ́ jẹ́ kó realize mistake ẹ̀ náà. Tí ò bá rẹ́ anybody kò dákọ́ bọ̀ fóun, á retrace ìrìn ẹ̀ padà pé no, òun ti kọsẹ̀, òun ti ṣe mistake. Á ní pé òun ti ṣe mistake. Tí a bá jẹ́ kó realize, a nífẹ̀ẹ́. Tá a bá jẹ́ kó realize, a kì í ṣàbíamọ dáadáa, torí wọn ò gbọ́dọ̀ máa bá lọ báyìí àwọn méjèèjì. Ìyá aládùn bọ́sítà, ìyá ẹ bẹ̀rẹ̀ sí ní plead àṣẹ tó bá jẹ́ mi o, màá máa ṣàlàyé nípa màmá mi báyé ọmọ yín jẹ́, mi ìṣerú ẹ, ọmọ yín kò ṣe báyìí. Kò wá jáde, ò sọ̀rọ̀ sí irú ìyá yẹn, irú ìyá yẹn, ò ń bú irú ìyá yẹn, ẹrù ó dẹ bá ẹ. Ìyá tó bí ẹni èèmọ̀ tó máa ju náà wọn àti Ọládùn tó ti bí irú ẹni tó jẹ́ pé àmọ́ tó jù náà méjèèjì, definitely ó lè bú ìyá tó bí fún ẹ láti lanu máa búrú ìyá yẹn. Aládùn náà mú yẹ, ó fi ta kite, ó fi yẹ ẹ̀ táyín, ó ń ṣe bí ọmọ aláìlóbi kiri.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí jẹ́ nǹkan kan nú ayé, tẹ́ ẹ̀ ti sọra yín di 20, ẹ rọra forí balẹ̀ kẹ́yìn náà tẹ́gbẹ́ kẹ́ ẹ tágbà. Mo bí Ọlọ́run lásìkò yìí o, kó má jẹ́ kẹ́ ẹ kú báyìí o, kọ́ ló ń bá mi ṣàánú yín, kó gbé yín dépò gíga. Ẹ lọ bí Yínká Ayéfẹ́lẹ́ léèrè ń tójú ẹ̀ rí kó tó di tó dà yẹn. Pẹ̀lú gbogbo nǹkan tí Kọ́lá Ọláwuyì ṣe fún bó ṣe ṣẹ́, àgbọ́ kí Yínká Ayéfẹ́lẹ́ bọ́sítà kó sọ̀rọ̀ Kọ́lá Ọláwuyì láì darí until tí Yínká Ayéfẹ́lẹ́ tó ní accident, tó ṣe bitter experience la tó gbọ́n tó ṣẹlẹ̀. Kò dẹ̀ tún sọ, ó kàn sọ mọ́rin fẹ́rẹ́. Ọ̀gá mi fi kèrègbè rán mi lómi nígbà tí kèrègbè fọ́, la kàn gbọ́ yẹn tán. Nígbà tí Kọ́lá Ọláwuyì kú, Yínká Ayéfẹ́lẹ́ ní kán sòun mọ̀ tòró gbé sójú òkè gidi. Béèyàn ṣe ń jẹ́ olóore nìyẹn, béèyàn ṣe ń mọ rírì olóore nìyẹn. Kì í ṣe pẹ́ni tó dá sí ẹ lẹ́ni ò ní ṣẹ́ ẹ lọ́la, bẹ́ẹ̀ tí wàá rántí dáadáa tó ti ṣe fún ẹ lánàá, òun ló máa máa fi wùwà. Ọmọdé lẹ́yìn méjèèjì o, ó dáa kẹ́ ẹ tún ìrònú yín pa o, ó dáa kẹ́ ẹ tún ìrìn yín ṣe, ó dáa kẹ́ ẹ padà sẹ́yìn, kẹ́ ẹ bá máa parẹ́ máyé lára o. Tó wá rí wọ bàbá Ládò, èmi ò fẹ́ fi gbogbo ara gbà pé òun farawé Funny Thinker tí ẹ wà nínú ẹ. Ẹ tá a bá kọ́ níkà tó bá ṣe ìkà yẹn ti wà ní òun náà tẹ́lẹ̀ ni. Ìgbà ò da, àwo ò da, ẹ̀yin kan iná lẹ sọ̀rọ̀ sí bàbá odindi, bàbá Kọ́lá Olóòtú. Àwa náà ti kọ́ bàbá Kọ́lá Olóòtú jáde bẹ̀tà mo bá ṣe present ẹ, àárín wọn fi hàn sọ̀rọ̀ sí wọn yánmayànmá. Bàbá náà dẹ̀ jẹ́ wọ́n gbà pé àwọn jẹ̀bi ibi tán ti jẹ̀bi, wọ́n dẹ̀ retrace ẹ̀rọ wọn, wọ́n dẹ̀ tún bẹ̀ ṣe. Bẹ̀tẹ̀ yìí bọ́sítà ẹ̀ ní rí dínkù bàbá yẹn. Ọlọ́run á yọ́nú sí wa o. Mo bí Ọlọ́run ọba, gbogbo bí tẹ́ ẹ ti ṣubú kọ́ ló ń jẹ́ kẹ́ ẹ dìde ńbẹ̀ o. Gbogbo bí tẹ́ ẹ ti fẹnu kọ́ kọ́ ló ń bá yín tún bẹ̀ ṣe. Dictionary wá wà fún títà fún gbogbo àti àbá nífẹ̀ẹ́ sí. Lágbára Ọlọ́run, látọ̀la lọ, a máa lo jingle tẹ́ ẹ ti máa máa gbọ́ àwọn tí ẹ máa máa ra dictionary lọ́wọ́ wọn níbòmí yàtọ̀ fẹ́mi. Ibi mẹ́rin, ẹ̀yin tẹ́ ẹ máa rà ní UK, ẹ̀yin tẹ́ ẹ máa rà nìbàdàn, ẹ̀yin tẹ́ ẹ máa rà lẹ́kọ̀ọ́. Àwọn tẹ́ ẹ máa pè tí pẹ̀lú nọ́mbà wọn lẹ́ máa máa gbọ́ táwọn máa play ní jingle yẹn lágbára Ọlọ́run láyọ̀.
TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábìí ẹnu tí wọ́n ń rọ̀ bí o. Gbàgede Ìmọ̀ TV,